Sọ̀rọ̀ lórúkọ mi. Màmá jẹ́ èèyàn tí ò fi ọmọ kékeré ṣeré. Màmá, tí mo bá ti rí message màmá báyìí, tí bá máa wúkú message yẹn, àdúrà ni màmá máa ń ṣe fún mi. Because some years ago, àwọn ọ̀kọ́kọ́ ṣẹlẹ̀ nígbà yẹn ni mo fi mọ màmá. Látìgbà tí mo lè fi mọ màmá, màmá máa ń sọ fún mi pé ọmọ mi ò pé ní agbára Ọlọ́run, orí òkè tí òun wá yẹn kò máa débẹ̀. That is àdúrà tí màmá máa ń ṣe fún mi nìyẹn. Mo ti bá wọn ṣe 70 years nígbà yẹn, mo tó wá bá wọn ṣe 80 years sí. Ẹni pé kò ṣe kí kò kọ̀ lọ kú màmá so ajọ́ ń rojọ́ bẹ̀rẹ̀ ni màmá lálùbáríkà ni. Mo lè fi àsìkò yìí ṣàṣàrà fún ọ wípé Ọlọ́run máa lọ́rẹ̀ ní wọn, Ọlọ́run ò ní fàárẹ̀ ṣe wọ́n, Ọlọ́run ò ní fi àìsàn tí àwọn ọmọ máa dàrú lé wọn lórí, Ọlọ́run ò ní fi ṣe wọ́n, Ọlọ́run ò ní fi stroke ṣe wọ́n lágbọ́rọ̀ náà. Ẹni tó bá bá màmá ṣe àmì, Ọlọ́run ò ní fi stroke ṣe wọ́n lágbọ́rọ̀ náà ṣe àmì. Ẹni tó bá bá màmá ṣe àmì, òun náà dàgbà gbogbo lágbọ́rọ̀ náà. Èmi máa ń láìkí irú nǹkan báyìí kí ọmọ máa ṣe fún òbí ẹ̀, because irú nǹkan tèmi náà ṣe fún màmá mi nìyẹn. 80 years mo ṣe fún màmá mi, nǹkan tí màmá mi fẹ́ nìyẹn. Ìgbà tí màmá mi dẹ̀ máa kú, màmá mi kú ní age of 87 years. Màmá mi dẹ̀ máa ń sọ fún wa, ẹ gbọ́dọ̀ ṣòkú òun o, ẹ má ṣòkú o. Nǹkan tó máa ṣe tọ́lọ́ bá kú ẹ̀ láṣìírí, ṣáàṣì kọ̀ Central Mosque fún òun, kò fi bo òun láṣìírí. Ìgbà tọ́lọ́ dẹ̀ máa bò mí láṣìírí, kò kọ́ Central Mosque fún wọn. Ẹni tó bá ṣe irú ẹ̀ fún òbí ẹ̀, eléyìí tá à ń ṣe lónìí, kò máa ṣe irú ẹ̀ fún òun náà lọ́nà ọ̀làwọ́lá wà láti ọ̀ka ìlà. Thank you very much. God bless you.
Ẹlẹ́kọ̀ọ́ bá ń gbàtẹ́wọ́ tó ilẹ̀ dáadáa bí ọ̀rọ̀ òjò fọ́gá mi. Ọlọ́run mọ̀ fọ́, mọ́ máa mọ̀ fọ́ ni. Àǹtí ojú mi lẹ̀. Bí a ti ń ṣàdúrà lọ́wọ́ tí ọ̀gá ń sọ̀rọ̀ lọ́wọ́ ni Madam Sajẹ Àbẹ̀ní tí ò lọ́gàá lọ́wọ́lé àti ìyá wa Modúpẹ́ Johnson Fàlíwèrèpè ni wọ́n wọlé. Ẹ akíní káàbọ̀ sórí ètò. Ẹ kótó ní pé a máa tún máa bá ètò lọ, àǹtí kí lẹ tún rò pé ó tún wà nílẹ̀? Ẹ tún rò pé ó tún wà nílẹ̀? Ẹ̀yin bíbí ẹgbẹ́ ẹ̀rọ́jú ọ̀gá. Mo dáràn, mo dáràn, mo dáràn.
Ẹ ṣé gan-an, thank you very much. Wọ́n ní màmá àwọn kú at 87, màmá yẹn ṣọ̀fọ̀. Àwọn ayé ló pa màmá yẹn. Ẹ wọ́n pa wọ́n ni. Torí nǹkan tí màmá sọ fún mi pé táwọn bá pé 120 làwọn tó máa kú. Ẹ jọ, ṣé ẹ rọ́ màmá? MC Alájì. Ṣé nígbà tí màmá kú àti ṣé ẹ rọ́ wọn? Ṣé ẹ rọ́ wọn? Ṣé ẹ rọ́ màmá ńgbà tó kú at 87? Ní tí màmá sọ fún mi ni pé 120 làwọn fẹ́ kú. Ó dáa, lágbára lọ́wọ́ lọ́wọ́ ẹ̀yìn tó fi sílẹ̀ òní bàjẹ́. At this juncture, please, we want to make a toast, and after that, Mama is going to come to the dance floor with members of the high table to open the dance floor. A fẹ́ ṣe first celebrant dance. Ẹ jọ̀ọ́, tá a bá ní omi, tá a bá ní drink, tá a bá ní mineral, tá a bá ní wine, ẹ jẹ́ ká kù sínú cup wa. We want to make a toast to the celebrants. And after that, I'll be calling Boye Best to open the dance floor with the celebrant. The celebrant is going to be dancing. She's going to open the floor. And after a few minutes, she will going to change. But before then, Okanlawon will give the vote of thanks on behalf of the family. Then we will go to dance, dance, dance. Bẹ́ẹ̀ni, dance, dance, dance. Ó yá, ẹ lọ bu ọtí sínú kọ́ọ̀pù yín. Ẹ lọ bu ọtí sínú kọ́ọ̀pù yín, gbogbo yín lẹ ní kọ́ọ̀pù. Ẹ jọ̀ọ́, jẹ́ kí gbogbo wa wà ní ìdìde dúró. Ẹ jọ̀ọ́, jẹ́ kí gbogbo wa wà ní ìdìde dúró. Lẹ́yìn celebrant nìkan ni.